Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ti sọ síwájú wípé nípa scene kékeré kan tí a rí tí Màmá Esther Ajayi tó kúnlẹ̀, tí wọ́n kúnlẹ̀, tí wọ́n gbé omi àti tray tó gbómi dání, tí Bishop Oyedepo tó gbà lọ́wọ́ wọn, tó mú tán, tó dẹ̀ gbé cup padà fún wọn. Mo ní Yínká ti sọ, ọ̀dọ̀ Yínká ni mo ti wò ó. Èmi náà wá fẹ́ sọ pé ṣé àṣà wa leléyìí? Ṣé ó wà nínú Christendom ká ṣe? Ṣé àparò kan ga jù kan lọ àbí àparò kan ò ga jù kan lọ? Ṣé àparò dẹ̀ ti ń wọ sẹ̀lẹ́ tó sẹ́sẹ̀? Ìyẹn ni èmi wá fẹ́ sọ. Ẹ ǹlẹ́, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Bíṣọ́bù Oyèdépò, mo kí yín, ẹ kú wájú, ẹ kú àgbà, ẹ kú ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọ̀ èmi ò mọ̀ tó yín o, ẹ̀yin mọ̀, ẹ dẹ̀ rí ìrírí ayé jù mí lọ. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ máa ń sọ nínú Christian, nínú gbogbo nǹkan Christian, Christianity is not, that it's not about tradition, it's not about tradition, it's about Christianity, it's not about tradition, it's about Christianity. Christianity yìí, ibi tá a ti mú wá, ṣé tradition àwọn Jew, àwọn Greek, àwọn tó jẹ́ pé àwọn wọ̀nyẹn, ṣé kò sí nínú àwọn nǹkan tí à ń lò náà? Ṣé ẹ̀sìn tiwa náà, tradition wa àti culture wa, ṣé a gbé sínú ẹ̀? Nítorí pé a lè yọ religion kúrò ká religion ní Nàìjíríà ò lè dá dúró kí tradition kò dá dúró. Méjèèjì ó ti wọnú ara. Tó bá dẹ̀ wọ inú ara, ayé tá a wà ń sìn ó ti lu jára. Kí ni à ń pè ní respect? Yorùbá ní awo ní gbáwo ní gbọ̀wọ́, táwo ò bá gbáwo ní gbọ̀wọ́, awo àsìtẹ́, awo àsìtí. Àwọn kan á máa sọ wípé, "If you respect me, I will respect you." Òyìnbó á máa sọ wípé respect is reciprocal. Ẹ ọmọ alálùkáríkà yége, did I block you? Èmi kọ́ mi block ẹ. Màá wò ó lẹ́yìn ìgbà tí bá ṣe show ìtàn, màá dá ẹ sílẹ̀. Gbogbo èèyàn ní ah, mi ò mo fẹ́ lérò pé àwọn láyé ọjọ́ òun ni, ṣùgbọ́n sọ pé mo block ẹ, I'm very sorry. I will unblock you after the show. So bàbá wa Bishop Oyedepo, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ọgbọ́n Ọlọ́run ò ní tán nínú yín. Màmá Esther Ajayi, mo kí yín púpọ̀ náà. Ọgbọ́n Ọlọ́run ò ní tán nínú yín. Ṣẹ́bọ̀n ń sìn, mo pé Màmá Esther Ajayi, mo pè wọ́n ní màmá. We are in the same class mark. Mo dẹ̀ believe pé tí Màmá Esther Ajayi tó bá fẹ́ address mi náà, tó mọ̀ mí, tó mọ̀ age mi, wọn ò ní lo ho màmá náà ni wọ́n á pè mí, because class mark kan náà la wà. Mo mọ̀ pé mo ò gbọ́dún 5 lọ́wọ́ wọn, àwọn náà ò gbọ́dún 5 lọ́wọ́ àlè fọ́, the same class mark òun la wà. Bí Màmá Esther Ajayi bí wọ́n ṣe kúnlẹ̀ yẹn, àṣà Yorùbá òun ni wọ́n ṣe, bó ṣe kórí òun ni wọ́n ṣe. Ṣùgbọ́n ṣé bí bàbá wa, ṣé àwọn ò gbé ẹ̀sìn wọ? Because a gbọ́ sound, èmi ò gbọ́ sound púpọ̀ nínú fídíò yẹn. But ohun tí mò ń sọ ni wípé bó bá jẹ́ ọkọ èèyàn, bó jẹ́ ẹ̀gbọ́n èèyàn, how are you, Ayọ̀ Mabel, bó jẹ́ sọ̀mọ̀rí láwùjọ, tí irú Màmá Esther Ajayi yẹn tàbí irú mi tí n bá fẹ́ gbé omi fún wọn tí mo kúnlẹ̀, ó yẹ kí wọ́n fi ọwọ́ gbé mi sókè ni. Ní ọjọ́ tí mo lọ sí Òṣèǹgèrè láti lọ celebrate bàbá wa Prophet Abel Taiwo Òjó, bàbá wọn lé, mo dẹ̀ rán secretary wọn àti personal assistant wọn, mo rán sílẹ̀ pé Bímpé Aláṣọ Àdúrà lórúkọ mi o, room báyìí báyìí ni mo wà o, mo wá kí wọn, mo wá bá wọn celebrate birthday ni. Ọ̀dọ̀ èmi náà tún ní àwọn nǹkan míì tí mo wá ṣe lórí òkè ni o. Ẹ bá mi jíṣẹ́ fún bàbá wa o pé mo wá kí wọn. Iṣẹ́ tí mo fi sílẹ̀ yẹn, Nígbà tí bàbá wa Prophet Abel Taiwo Òjó tó gbọ́, ó ní ẹjọ́ ẹ lọ bá níbi tí mo wà, mo ń gbọ́, ẹjọ́ ẹ lọ bá mi bá mú wọn mi Adébímpé wá o, ẹ lọ bá mi mú wọn wá o, kí n tó bá lọ sórí òkè o, torí bí ni mò ń gbà lọ sórí òkè ni mo máa gbàdé ibi party mi lọ́la o. Ní àwọn protocol wọn bíi méjì náà sábọ̀ gbàràgbàràgbàrà ni wọ́n bá dọ́dọ̀ mi. "Ah, daddy ní ká mú yín wá, daddy ní ká mú yín wá." Olúyinká TNT, how are you? Thank you. Ẹ ọmọ ẹ ní kí n máa kí ẹ. Olúyinká wà lẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, àyà àtàlàáfíà ló wà. Bí mo ṣe dé ọ̀dọ̀ wọn nìyẹn. Bí mo ṣe fẹ́ dọ̀dọ̀ wọn báyìí, tí ń wólẹ̀ báyìí, wọ́n sálù mí ni, wọ́n gbé mi dìde. "Ah, mummy, rárá rárá rárá." Mo ní rárá, Ọlọ́run tó wà nínú yín ni mo fẹ́ kúnlẹ̀ sí. Wọ́n ní rárá, wọ́n ní ẹ dìde mà, wọ́n ní ẹ dìde mà. Mo dẹ̀ dìde, mo kí wọn, wọ́n gbà mí lọ́wọ́, wọ́n ṣe gbogbo ẹ̀. I was impressed. Inú mi dùn, ayọ̀ mi kú pé màá tún máa respect wọn. Gbogbo wa là ń respect wọn. Àwọn míì wà lórí ìkànnì yìí tán jù mí lọ, tó ń pè mí ní mummy. Ìyẹn ò sọ wípé nígbà tí wọ́n ń pè mí ní mummy yẹn, kébì náà rí wọn kí n dárúkọ mọ́ wọn lórí tàbí kí n hùwà ṣákálá sí wọn. Ibi tí mò ń lọ rèé. Bishop Oyedepo, bàbá wa, nígbà tí kò àbí bóyá wọ́n ya skit ni, ṣùgbọ́n tó bá yẹ pé wọn ò ya skit, tó jẹ́ pé reality la rí, ìgbà tí wọ́n rí Prophet Esther Ajayi tó kúnlẹ̀, tó gbómi sínú tray, tó gbé dání, tó ẹ̀tọ́ wọn sọ wípé, "Ah, mummy, ẹ dìde, ẹ dìde, ah, ẹ dìde, ẹ fẹ́ kí mummy yín nìyẹn o." Ẹ̀tọ́ wọn sọ bẹ́ẹ̀. Láì má wàá ṣe bẹ́ẹ̀ yẹn, a jẹ́ pé wọ́n gbé ìkan tó ń jẹ́, mo lè má pronounce ẹ̀ dáadáa, patriarchy, pé ọkùnrin ni mí, àwọn ọkùnrin a ní agbára lórí obìnrin. Wọ́n gbé wọ inú ẹ̀sìn níbẹ̀ yẹn. Wọ́n gbé wọnú ẹ̀sìn pé obìnrin ni ẹ́, abẹ́ wa ló wà. Wọ́n gbé wọnú ẹ̀sìn nìyẹn. Whereas olórí ìjọ, olórí parish kan, olórí denomination kan, òun ni Esther Ajayi. Màmá wa Esther Ajayi, olórí denomination kan ni. Ó yẹ kí respect yẹn kó wá reciprocal, nítorí pé lórí show tí Yínká TNT ṣe, àwọn mi sọ pé ẹ respect nìyẹn, bó ṣe yẹ kóbìnrin ṣe nìyẹn, ó ṣòpin wọn ní respect. Yes, ṣé bàbá Oyèdépò wọ́n ṣò pé àwọn náà ní respect? I think he asked her to stand up, but she insisted on sitting on the floor. Kí n tiẹ̀ adé adé, kì í ṣe bí oníjíjókòó yẹn ni ibi tí wọ́n ti mo wo bí oníjíjókòó yẹn náà. She insisted on sitting down on the floor. Wọ́n mo but ìyẹn sì dá. Àní wọ́n gbé omi bíi pé kí n sọ pé mo fẹ́ mu omi báyìí. Màmá Esther Ajayi ó gbómi yẹn sínú tí ó kúnlẹ̀ síwájú wọn, ó gbé fún wọn. Àwọn dẹ̀ gbé omi yẹn lọ́wọ́ Esther Ajayi, wọ́n mú tán pátápátá, wọ́n dá cup yẹn padà sí orí tí Esther Ajayi dẹ̀ sì kúnlẹ̀ síbẹ̀ títí tán fi mu omi yẹn tán. Ó gbé e fún, ó dúró, wọ́n gbé padà sínú tray yẹn kí Esther Ajayi tó dìde. Nǹkan tí Esther Ajayi ṣe dáa, ṣùgbọ́n nǹkan tèmi sọ ni pé respect is reciprocal. Èmi ò ní wà comfortable, àwọn ọkùnrin tèmi ń bá rìn ò ní wà comfortable kí n ṣe bẹ́ẹ̀ fún wọn. Ó ṣó pé Esther Ajayi ní respect fún wọn, but àwọn náà, ó yẹ káwọn náà ṣó pé èmi náà respect. Wọ́n sọ pé, "Ah, màmá wa, ẹ dìde, ẹ dìde, ẹ dìde." Rárá, ah, but wọ́n pé wọ́n ti ẹ̀ gbá cup yẹn lórí ìkúnlẹ̀, ó yẹ kó lè sọ pé ẹ dìde. Ah, mo ní ká ẹ dìde. Mo insist, mo insist. Èmi rí i pé culture àti ayé àtijọ́ òun ni wọ́n practice yẹn. Wọ́n sọ pé religion is different from culture. What I'm trying to say is that ẹ jẹ́ ká máa respect ara wa. Tí n bá pọ́n yín lé, ẹ̀yin náà ẹ pọ́n mi lé. Ṣé ẹ mọ̀ pé tó bá insist nsìn, ọ̀tọ̀ ní story tá a máa máa sọ? But the fact that he drank the water, he sat down there, took the cup from the tray with ọjọ́ tí Lizzy Anjorin wá bá mi ní àlàárì, èmi ò kúkú mi ì rí, mo sì ń jó lọ ń tèmi ni àṣọ ti wà lẹ́yìn. Bí mo ṣe tán sẹ́yìn báyìí, ó kúnlẹ̀ wọ̀ ni mo gbé ní, mo ní dìde, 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 dìde. Mi ò lè bí Lizzy Anjorin lọ́mọ náà. Wọ́n pè mí ní mummy, mummy ni.
Mi ò lè bí lọ́mọ kó wá kúnlẹ̀, kémi náà wá dọwọ́ lé lórí mọ́lẹ̀, kí n máa sọ pé, "Ah, pẹ̀lẹ́ ọmọ yìí, kinní kan kinní kan," kí n máa. No, respect is reciprocal. Ayé dẹ̀ ti lu jára jù yẹn lọ. The fact pé yàn kan kúnlẹ̀ fún yàn náà mean pé bóyá nínú ẹ dé deep down here, bóyá o respect ẹni yẹn. It might be a show off. I just want to show off to the society. I'm not saying Mama Esther Ajayi did that, but ayé ti lu jára. Ẹ jẹ́ kí téèyàn bá bọ̀wọ̀ fún mi, ẹ jẹ́ kémi náà bọ̀wọ̀ fẹ́ni yẹn. Ká awo ló ń gbáwo nígbọ̀wọ́. Ibi tèmi ń lọ nìyẹn, nítorí pé kí wọ́n ṣe jókòó yẹn tán, jókòó torí ìgúnwà wọn tán, gba cup yẹn tán, mú tán, dá padà, tí Màmá Esther Ajayi tó dìde, I think he will feel like a King Kong. I think he will feel like a King Kong nígbà yẹn. And àwọn òjíṣẹ́ Ọlọ́run míì, wọ́n lè máa wò pé, ah, ìyàwó àwọn òun ṣe báyìí fún wọn o. Bàbá tó jẹ́ ọkọ Esther Ajayi, a mọ̀ pé wọ́n máa, màmá Esther Ajayi, ẹsẹ̀ wọn ò jìnnà sílẹ̀, wọ́n máa ń kúnlẹ̀ fún everybody, wọ́n máa ń ṣe, wọ́n máa ń ṣe. Tó bá tiẹ̀ jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe fún ọkọ wọn nìyẹn, ọkọ ẹ̀ nìyẹn, adé orí ẹ̀ nìyẹn. Tó bá ṣe é fún èèyàn míì, ó yẹ kẹ́niyẹn lè show sign of respect pé kó tiẹ̀ gbé wọn lápá pé, "Ah, mummy, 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 ẹ dìde. Mummy, don't do that. Mummy, mummy, stand up. Don't do that." That is what I am here to say. Àwo ló ń gbáwo nígbọ̀wọ́. Ẹ má jẹ́ kí ó ṣẹ̀sọ́dọ̀ ọkùnrin nìyẹn, ó ṣẹ̀sọ́dọ̀ obìnrin. Nítorí ẹ̀ ní many people wọn ò ṣe kí máa ń lọ inú ìjọ tí wọ́n wà, tí Pastor Oyedepo, Winners Chapel. Do they kneel down? Is it part of it? Kérúbù and Seraphim ló máa ń kúnlẹ̀, Sẹ̀lẹ̀ ló máa ń kúnlẹ̀ tó bá fẹ́ bólùṣọ́ sọ̀rọ̀, tó máa kúnlẹ̀, tó máa ṣe gbogbo ẹ̀. Ṣé àwọn Winners náà máa ń ṣe bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, ẹ culture náà gbé wọnú ẹ culture. Thank you, Prince Níyòye wọlé. Abiodun ọmọ Badagry, how are you? Princess ń bá mi wí bí ó dẹ̀ tún ti sá lọ. Mi rí, mo fẹ́ kà á. Princess Jaiye Ọba, wọ́n sọ nǹkan kan bí. Màmá Esther Ajayi ṣe ẹ̀tọ́ fún Bishop Oyedepo. Ṣé nǹkan ṣé wọ́n ń ṣe fún ọkọ wọn nínú ilé? That is what I'm also asking. You understand? Ṣé wọ́n ṣe níta láti show off pé, ah, àwọn respect bàbá ẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni? Ọlọ́run nìkan ló mọ ẹni tó ń sìn. Ọlọ́run, àwa la ń gbé oyè fúnyàn, àwa la ń gbé oyè fúnyàn, oyè ńláńlá. Mo fẹ́ ká fi ìtàn David àti Goliath ká fi nígbà tí àwọn èèyàn tí wọ́n fẹ́ bá Goliath ará Philistine tó fẹ́ bá jà, wọn ò mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà nínú ọmọ kékeré tó jẹ́ David. Wọ́n fojú di gbogbo majority of gbogbo àwọn táwa máa ń pè ní èèyàn Ọlọ́run, tá a rí wọn gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, à ń ṣe Ọlọ́run, but ṣé a majority of them, ṣé Ọlọ́run fúnra rẹ̀ rí wọn gẹ́gẹ́ bí èèyàn òun, àbí àwa ènìyàn lakọ̀ gbé wọn, la gbé wọn, la ń gbé wọn títí tá a fi gbé wọn dé orí pinnacle, tá a dẹ̀ fẹ́ já wọn bọ́ nípa ipe a ti fún wọn ní too much respect jù, tí àwọn náà wá rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tó lè fún yàn ní respect mọ́? Ohun tí mò ń sọ nìyẹn. Níjọ́ tí mo lọ sí Òṣèǹgèrè yẹn, tó bá jẹ́ wípé bàbá wa Táíwò Òjó tí mo kúnlẹ̀ wọ̀ tọkàn sọ pé mo gbàdúrà fún yẹn, káàbọ̀, wọ́n jíṣẹ́ yín, wọ́n sọ pé kinní kan, mo gbàdúrà, ṣé mo bí wọ́n ṣe tí wọ́n rí bẹ́ẹ̀, mo ní dájú tí mo ti fẹ́ kúnlẹ̀ báyìí, àní wọ́n àwọn náà sáré pàdé mi, wọ́n gbé mi sókè báyìí ní ara wọn ní rárá rárá. Mo ní, "Daddy, ẹ jẹ́ kí n kúnlẹ̀ ẹ, Ọlọ́run tó wà nínú yín ni mo kúnlẹ̀ fún." Wọ́n ní, "No, no, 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 no." Mo wá dìde torí àwọn gan ló gbé mi dìde. Àwa gbára wa lọ́wọ́, wọ́n dẹ̀ gbà mí lọ́wọ́ sí náà. Mo sì ń ṣe báyìí sí náà, mo sì ń ẹ ṣáà mọ̀ báwo obìnrin ṣe bá ṣe, mo sì ń kúnlẹ̀ náà, mo sì ń ṣe náà, but àwọn fúnra ara wọn, wọ́n ti ṣe gbogbo àwọn tó wà ń bẹ̀ ni wọ́n rí. But kọ́kọ́ kọ́ ní ẹ̀ ẹ̀ ó ń bọ̀, yes, wọ́n bóyá ó jù mí lọ, bóyá mi jù wọ́n lọ, ó yá ìwòlẹ̀. So ẹ jẹ́ kí àwa òjíṣẹ́ Ọlọ́run, Ẹ má jẹ́ kí àwa ènìyàn kí a tì yín pa. Ibi tí mò ń lọ nìyẹn. Àwa òjíṣẹ́ Ọlọ́run, oníkálukú ló mọ bí Ọlọ́run ṣe ń lòun nínú ara ẹ̀. Ẹ má jẹ́ kí àwa ènìyàn ẹlẹ́ran ara kí a tì yín. Tó bá jẹ́ pé bí Esther, màmá wa Esther Ajayi ṣe ń ṣe fún ọkọ wọn nílé nìyẹn, ọkọ wọn ní. Tí wọ́n bá fẹ́ ṣe bẹ́ẹ̀ sí ẹlòmíì níta, ẹni yẹn ò ń ṣe ọkọ wọn. Wọ́n gbà pé ẹni yẹn jù wọ́n lọ. You understand? Ó yẹ kí ẹni yẹn náà fún wọn ní respect pé olórí ìjọ kan náà ni wọ́n. Tí wọ́n bá dé ta, wọ́n máa sọ pé gbogbo ẹ̀yin pastors, ẹ̀yin prophetess, ẹ̀yin olùdásílẹ̀ ìjọ, gbogbo wọn ló jọ máa jáde. Bishop Oyedepo á jáde, Esther Ajayi náà máa jáde. You understand what I'm saying? Ìyẹn tí àwọn ìgbéraga kéékèèké àti pé èmi ni mo tó báyìí, èmi ni mo di báyìí, tó bá kúrò ní inú ìjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run gan á tẹ̀síwájú. Àwọn èèyàn inú wọn á lè dùn láti sìn Ọlọ́run. Ohun tí wọ́n ń pè ẹlòmíì nínú wa kò tóyàn ní ọjọ́ orí, á ti torí pé òun fẹ́ kí ẹgbẹ́ òun kó respect òun, á fi ọjọ́ kún ọjọ́ ẹ̀, ó dẹ̀ mọ̀. For example, kó má jọ ọmọ 1970, kó jọ ọmọ 1975 nìyẹn, kó pera ẹ lọ́mọ 1970, kọ́mọ 1970 dẹ̀ máa pè ẹ́ láǹtí, kó máa sẹ́ pé àǹtí bíi pé ẹ pẹ̀lẹ́ ńlẹ́ mà, kí wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ 1975 ní ẹ tó pera ẹ ní 1970 o, kí wọ́n náà máa dá lóhùn, kó máa sẹ́ bí pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, kíní kan kíní kan. Witchcraft làwọn Yorùbá ń pè é. Nítorí náà, bọ́ téèyàn bá fúnra èèyàn ní, ẹ bá wo irú àǹtí Àbíkẹ́, kò sí bó ṣe dàgbà tó, kò sí bó ṣe kéré tó, ẹ ẹ ẹ ẹ ẹ ló lò fún yàn. Àwa kan lè má mọ̀ ọ́ lò. Èmi ò like máa lo ẹ fún everybody, ṣùgbọ́n tí bá rí ẹ pé sàwáwù mi ni ẹ, tó bá là mọ́ mi, màá là mọ́ ẹ padà. Tó bá respect mi, màá respect ẹ. Wọ́n ti bá rí pé o kéré sí mi, màá lo ah, báwo ni ṣó wà, nǹkan kan, màá lò fún ẹ. Àìmọye àwọn tó máa pè mí lórí fóònù tó tẹ̀ yẹ pé bóyá wọ́n fẹ́ kí mi ni tàbí nǹkan kan, tó máa sọ pé ah, ẹ pẹ̀lẹ́ mà, tó máa sọ pé ah, ọmọ yín la jẹ́ o, ah, I'm just 38 years old, in fact, ah, I'm just 50 years old, ẹ jù mí lọ, ẹ ṣe ẹ mọ̀. You know that is respect is reciprocal. You understand? Ẹ àwọn comments mi tún ti wà ń bí tó yẹ pé mi ì rí wọ́n pọ̀. Bẹ́ẹ̀ ni Shina Sodiq, how are you, my darling? Àti àwọn warriors gbogbo. Nítorí náà ni pé ẹ jẹ́ ká máa tí èèyàn bá gbé wa sókè ní apá ọ̀tún, ẹ jẹ́ káwa náà gbé sókè ní apá òsì. Ẹ má jẹ́ kí ká da ọwọ́ bo èèyàn mọ́lẹ̀. Ẹlòmíì nísìnyí tó jẹ́ pé òun àti Bishop Oyèdépò lọ́jọ́ jẹ́ mate, tí kò ga tó Bishop Oyèdépò nínú ayé, ṣùgbọ́n tó mọ màmá Esther Ajayi, ṣé tí màmá Esther Ajayi ò bá kúnlẹ̀ kó rá bàbà kó gbómi síwájú, ṣé ẹni yẹn ò ní máa sọ pé, "Look at you, you are an hypocrite"? Tí màmá Esther Ajayi bó ṣe wà ní líkì, òun ló wà ní gbàǹjà. Àwọn kan ní ẹ he's just trying to respect him. We know that he's trying to respect him. If you are trying to respect somebody, even àwa ọmọ tí ìyá wa bí, ní àtìgbà tí mo ti bí Dáre, tí Dáre ti ń jókòó ni mummy mi ò ti pè mí ní Adébímpé mọ́, náà ti ń pè mí ní mummy Dáre. Dáre náà tó bímọ lẹ́nu ọjọ́ 3 yìí, tí bá máa pè é, mo ti ń pè é ní orúkọ ọmọ ẹ̀. You understand? And that is respect. Ìyàwó Dáre, mo ti ń pè lórúkọ ọmọ ẹ̀, mo ti ń fìyà orúkọ ọmọ ẹ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, and that is what is called respect is reciprocal. You understand what I'm saying? So bàbá wa Bishop Oyèdépò, mo tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o. Èmi ò lè kúnlẹ̀ kí n gbómi dání, kẹ́ ẹ gbé kọ́, kẹ́ ẹ gbómi, kẹ́ ẹ mú tán, kẹ́ ẹ tún gbé kọ́ọ̀pù fún mi rárá. Tí bá máa gbómi fún yín, máa tẹ̀ díẹ̀ ni máa gbómi fún yín. Tẹ́ bá ti mọ omi yẹn, máa gbé só, máa gbé tray sẹ́gbẹ̀ẹ́ table ni. Tẹ́ ẹ bá ti lè sọ fún mi bí mo ṣe ń kúnlẹ̀ yẹn, kẹ́ ẹ gbé mi lọ sókè, máa gbé tray sẹ́gbẹ̀ẹ́ table ni. Ẹ jẹ́ ká máa respect. Tí àwọn èèyàn bá fún wa ní respect, ẹ jẹ́ ká fún wọn ní respect padà. Ní bí ẹ ṣe wùwà yẹn sà, with tọ̀wọ̀tọ̀wọ̀, ó ṣòwò wípé ẹ kó shoulder pad sí èjìká yín. Ó ṣòwò wípé ẹ rí obìnrin as Ẹni tó jẹ́ pé wọ́n lè tẹ̀ mọ́lẹ̀, tẹ̀ bá lè tírú Esther Ajayi pẹ̀lú gbogbo owó ẹ̀, pẹ̀lú bó ṣe jẹ́ olórí ìjọ kan tó lè ṣe bẹ́ẹ̀ yẹn fún yín, tí a rí yín, kẹ́ ẹ má tiẹ̀ sọ̀rọ̀ kéèké, kárí yín, kí body language yín kó sọ wípé ẹ dìde, ẹ dìde, ẹ dìde mà, mo insist. Ẹ fẹ́ kí n mọ́ mi nìyẹn, mo insist. Kó sọ bẹ́ẹ̀, ká rí bẹ́ẹ̀ kọ́ sínú fídíò tèmi wò yẹn, àárí body language yín jókòó, ó jókòó níbi Fáráò pé yes, èmi ló tó báyìí, èmi ni mo pọ̀ tó báyìí. Bó ṣe rí nìyẹn. Kí là ń kọ́ àwọn ọmọ tó wà lẹ́yìn, àwọn ọmọ wa? Kí là ń kọ́ wọn? Àwọn ọmọ wa tó tiẹ̀ jẹ́ tó jẹ́ pé ń sìn "Hello, how are you?" ni, but with their "Hello, how are you?", they mean well inside them. They mean well inside them. Tí àwọn tó bá ríra wọn pé, "Hey, hey Dad, how are you, Dad? How I see you later, bye Dad." They mean well. Kì í ṣe pé wọ́n respect, kì í ṣe pé wọ́n wà respectful, nítorí pé cordial relationship tó wà láàrin bàbá, ọmọ, ìyá òun ni. Ṣùgbọ́n téèyàn kan bá ti jókòó sórí àlééfà, o ti ń build, o ń build wall sí ẹ̀gbẹ́ ẹ àtiwájú ẹ àtẹ̀yìn pé èèyàn kankan ò lè kàn mí, èmi ni mo tó báyìí, èmi ni mo dàgbà tó báyìí, mi ò fẹ́, èmi gangan ni mo ti fẹ́ dàbí Ọlọ́run. Mi ò rí kéèyàn gbàdúrà kan sẹ́ pé ní orúkọ bọ̀dà Jésù tàbí ní orúkọ bọ̀dà Muhammadu. No, Jésù is Jésù, Muhammed is Muhammed. Wọ́n sọ pé ànábì wa Muhammed sálàlá kìíní kan máa ṣàṣà ẹni tí ọlá àti ìkẹ́tọ́ sí. Bẹ́ẹ̀ ni wọ́n pé bùrọ̀dá, kò sẹ́ni tó pe Jésù ní bùrọ̀dá. Òótọ́ náà lọ́mọ ẹ̀yìn, ṣùgbọ́n ní gbogbo ẹ̀ náà, táwọn ọmọ ẹ̀yìn wọn bá ti fẹ́ form barrier, wọ́n máa sọ fún wọn ní pé ẹjọ́ irọ́. Jésù fúnra rẹ̀ sọ pé jẹ́ kí ọmọdé wá sọ́dọ̀ mi, torí tiwọn ní ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la rí ibi tí Muhammed ti lọ, táwọn míì tó ó ní ẹ dúró, ẹ jẹ́ kí n attend sí ẹni yìí. So gbogbo nǹkan tó bá jẹ́ pé ó lè fa barrier táwọn èèyàn fi lè rí wa, tó jẹ́ pé wọ́n kọ́, tó jẹ́ pé àwa náà máa rí wọn, ò ní kọ́kọ́ rí Ọlọ́run, ó yẹ kí a ká mú ká wò mọ́lẹ̀. Ṣé ẹ̀sìn, ṣé culture wa la fẹ́ gbé sórí ni tí àwọn èèyàn ò ní kọ́kọ́ rí Ọlọ́run, tó jẹ́ pé ìyẹn náà kọ́kọ́ máa rí kó tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí Ọlọ́run? Ọlọ́run ló yẹ kó kọ́kọ́ máa rí nínú ayé wa kó tó jẹ́ pé wọ́n á rí nǹkan míì. Ní tí èmi mú wá ní òní nìyẹn. Torí náà ni pé pọ̀tọ̀pọ̀tọ̀ tá a lọ lábàtà, Prophet Bishop Oyedepo, àwọn nìkan kọ́ ló ń ṣerú ẹ̀, ṣùgbọ́n tí wọ́n la rí tá a mú wá, Pinky Pius, tí wọ́n la rí tá a mú wá lónìí. A dẹ̀ fẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ ká máa gbéra wa. Àparò kan ò ga jù kan lọ láyé ń bí, àfi tó bá wọ sẹ̀lẹ́tò sẹ́sẹ̀. Sẹ̀lẹ́tò ni bàbá wa Bishop Oyedepo wọ̀ sẹ́sẹ̀, kò dẹ̀ dáa. Ẹ bá wa bọ́ sẹ̀lẹ́tò yẹn ká rí bàtà Jésù lẹ́sẹ̀ yín. Mo fẹ́ dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. Kò sẹ́ni tó gbọ́rọ̀ ìbínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Nínú gbogbo, ẹ jẹ́ ká dàbí Jésù ni. Ẹ jẹ́ ká respect ara wa. Màmá wa Esther Ajayi, èmi náà torí pé ń tẹ́ ẹ ṣe, ẹ fi pọ́n Ọlọ́run lé lára Bishop Oyedepo ni. Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ wa pé ṣé respect yẹn, ṣé ẹ extend ẹ̀ délé? Tó bá jẹ́ wípé ẹ extend ẹ̀ délé, ẹ bá wa extend ẹ̀ délé mà, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún ọkọ yín lójú gbàgede, ká mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń pọkàn yín lé nìyẹn. Mo mọ̀ pẹ́sẹ̀ yín ò jìnnà sílẹ̀ o. Mo mọ̀ wípé ẹ máa ń kúnlẹ̀ fún gbogbo ènìyàn. Mo mọ̀ wípé ẹ máa ń kúnlẹ̀ fún gbogbo ẹ̀dá. Ẹ̀ tẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n chọ́ọ̀chì yín lọkọ yín lọ àti rí, èmi ò tí ì rí o. Bóyá ẹ̀ ń ṣe àti rí lórí afẹ́fẹ́, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀kọ́ bá gbé clip bẹ́ẹ̀ jáde, ká mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe nílé nìyẹn, àbí pé ẹ kàn fẹ́ fìyẹn tún gba oríyìn náà, nítorí pé oníkálukú ló mọ nǹkan ìdí tí ó fi ń ṣe one or two things. But most important thing ni pé òótọ́ lẹ respect bàbá wa Oyèdépò. Òótọ́ bàbá wa Oyèdépò lè respect yín nínú ọkàn wọn, ṣùgbọ́n èyí tí wọ́n ṣe yẹn, èyí tí wọ́n ṣe yẹn, kẹ́ ẹ gbé omi sínú tray, Ẹ gbé lé wọn. Wọ́n mú omi yẹn nínú tray, wọ́n gba cup yẹn nínú tray, wọ́n mu omi yẹn tán pátá, wọ́n tún gbé tray yẹn padà sí ọwọ́ yín. Ẹ dẹ̀ wà lórí ìkúnlẹ̀ síbẹ̀ still. Kò síbi tí wọ́n ti sọ wípé ẹ dìde. Ah, respect yẹn ga. Ẹni tó bá dẹ̀ fúnyàn ní respect yẹn, ó yẹ kéèyàn náà lè fún nínú respect yẹn padà. Ntẹ́mi wá sọ ń bí lónìí nìyẹn. Ẹ bá mi share ètò yìí kó wọ ìgboro ayé lọ. Pọ̀tọ̀pọ̀tọ̀ tá a lọ lábàtà a sọ kí àwọn ayé kan lè fi túbẹ̀ ṣe ni. Ó dáa ká máa gbéra wa nígbọ̀wọ́, ó dáa ká máa sálámọ̀ ara wa, ó dáa ká máa fúnra wa ní respect. Ṣùgbọ́n tí èèyàn kan bá jókòó síbì kan tó wá rí i pé òun lòun ga jẹ́ ní í lọ, you might think so, whereas it might not be so. In the days of Goliath and David, nobody knew that the Spirit of God in David is more than all of the people that were standing there. Little David killed Goliath. Even Goliath himself think or thought in himself that màá kàn fi ìka kan ni màá fi gbélé ìdánù. But Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀. You understand? Ìyẹn ni mo fẹ́ gbogbo wa máa wò. D Williams, how are you, ìyá mi? Ìyẹn ni mo fẹ́ ká máa wò nínú gbogbo nǹkan tí a bá ń ṣe. Àbá téèyàn kan bá gbé wa sókè, ẹ jẹ́ ká gbé ẹni yẹn náà sókè, ká má ridicule ẹni yẹn débi pé àwọn èèyàn á béèrè pé, ṣé bí Esther Ajayi ṣe ń ṣe sọ́kọ ẹ̀ nílé nìyẹn? A máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀. Ìyálóde, mo ti ní kẹ́ ẹ bọ́ síbí tẹ́lẹ̀tẹ́lẹ̀. God bless you. Certainly, yes, respect should be reciprocal. Ìyẹn ni mo mú wá. Ẹ pẹ̀lẹ́, kùnà owó ọjọ́ mà. God bless you. Ó yẹ yín o, ó yẹ àǹtí Tóyìn, ó yẹ gbogbo wa. Ẹ ṣé. So ohun tí mo mú wá nìyẹn.